Tinubu ti yanṣẹ́ fáwọn mínísítà rẹ̀. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti kéde àwọn ipò àti ààyè tí ọ̀kọ̀ọ̀kan àwọn mínísítà tí yóò bá ṣèjọba yóò wà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ìkéde, Ọ̀gbẹ́ni Ajuri Ngelale, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fáwọn oníròyìn lónìí Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù kẹjọ yìí nílùú Àbújá. Nínú ìkéde tí Ngelale ṣe lórúkọ ààrẹ, ó ní Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn ni wọ́n yàn sípò mínísítà ètò ìṣúná owó, finance, tí yóò sì tún máa ṣe kòkáárí ètò ọrọ̀ ajé ilé wa. Abilékọ Bùnmi Túnjí ni yóò máa rí sí ọ̀rọ̀ orí omi àti ọrọ̀ ajé etíkun gbogbo. Ọ̀gbẹ́ni Bọ̀sùn Tìjání ni yóò dípò mínísítà fún ìbánisọ̀rọ̀, ọgbọ́n àtinúdá àti ọrọ̀ ajé ìmọ̀ ẹ̀rọ mú, nígbà tí ti Ọ̀gbẹ́ni Isaac Salako jẹ́ ọ̀rọ̀ àyíká àtàwọn nǹkan tó rọ̀ mọ́. Ní tàwọn gómìnà àná kan bíi Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers, tó tún jẹ́ àgbà ẹgbẹ́ òṣèlú alátakò People's Democratic Party, PDP, di bá a ṣe ń sọ yìí, mínísítà fún olú ìlú ilé wa, ìyẹn Federal Capital Territory, Àbújá ni wọ́n fi í ṣe, nígbà tí akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ebonyi, Dave Umahi, bọ́ sípò mínísítà fún iṣẹ́ òde, Works. Bẹ́ẹ̀ sì ni Gbóyèga Oyètọ́lá láti ìpínlẹ̀ Ọ̀ṣun di mínísítà ìgbòkègbodò ọkọ̀, Transportation. Bello Matawalle láti ìpínlẹ̀ Zamfara bọ́ sí ẹ̀ka ìdáàbòbò gẹ́gẹ́ bí mínísítà àgbà. Adébáyọ̀ Adélábù ni wọ́n yàn sí ọ̀rọ̀ agbára, Power. Túnjí Aláùsá ní mínísítà àgbà lẹ́ka ètò ìlera àti ìrónilágbára. Ní ti Délé Aláké, ẹ̀ka àmójútó àwọn nǹkan àlùmọ́ọ́nì ilé wa lòún dì mú. Abilékọ Lọlá Adé-John ni wọ́n fi ṣe mínísítà ìrìnàjò afẹ́, tourism. Wọ́n sì yan amòfin àgbà Festus Keyamo sípò mínísítà tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú, ìyẹn aviation. Amòfin àgbà Lateef Fagbemi ni wọ́n fi ṣe mínísítà fétò ìdájọ́, ìyẹn attorney general. Abubakar Kyari ní mínísítà lórí iṣẹ́ àgbẹ̀ àti ìpèsè oúnjẹ. Tahir Mamman ló di ẹ̀ka ètò ẹ̀kọ́ mú. Mohammed Idris ni wọ́n sì yàn sí ẹ̀ka ìròyìn àti ìlanilọ́yẹ̀ gẹ́gẹ́ bí mínísítà. Gómìnà ìpínlẹ̀ Plateau àná Simon Lalong ní mínísítà lórí ọ̀rọ̀ ìpèsè iṣẹ́ àti àwọn òṣìṣẹ́. Saidu A. Alkali ní tọ̀rọ̀ abẹ́lé gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n yanṣẹ́ fáwọn yòókù gbogbo. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde tó ń bọ̀ yìí ni wọn yóò ṣèbúra wọlé fún wọn, ṣùgbọ́n àwọn kan ní ó lè yá jù bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.